You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ó pọ̀, ó pọ̀ pa. Oh, please, everybody, ẹ bá mi ṣe tí ní kò sàfọ́gá mi. Dòòsà, dòòsà, dòòsà. Yes, Mom. I don't want to take much of your time. Ṣé you get? People are still coming also. Ẹ máa bọ̀ dáadáa. Ọmọ daddy náà lè ẹ̀ẹ́ abẹ́rẹ́. No, wọ́n ti níyàwó ẹ̀ sọ́rí. Wọ́n ti wọ́n kọ́ mọ́tà yéè jọ̀nà mi kíyèsí, nà mí kíyèsí. Ẹni tó tọ́jú daddy ní abẹ́rẹ́ nǹkan tí bá dẹ̀ fẹ́ yà mẹ́ta bíbá iná owó dáná nìyẹn o. Wọ́n ti bímọ mẹ́rin báyẹn. All right, let me move to this side. FDS, you know what? Before cutting of this cake, we are launching this cake. Ẹ máa bá mi launch ẹ ni. Please, who is with our boss? Mo lè gba transfer náà, no transfer ẹ̀ máa máa pẹ́. Exactly. Àbò gbé PS rìn dáadáa. No, at 97. Transfer mo wà kánú bàbá lórí Zenith Bank. Rárá, tọ̀dọ̀ mi ni mo mọ̀. Ah ah. Ok, ẹ jẹ́ bá mi gbẹ́sẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n. Ó yẹ bá wọn gbé pọ́ọ̀sì wá. Ṣé ẹni kẹ́ tó kúrò bí báyìí daddy máa jó gbé bọ́ọ̀dù ọ̀tún máa gbẹ́sẹ̀. Ah ah. Ó yẹ, where's the bus now? Ṣé gbogbo ẹgbẹ́ wa bíbá pátápátá lè máa lọ́ọ̀ tiẹ̀ o? Transfer, okay, Zenith Bank 2118840848. No, what is your own? Account balance mi. Ẹ̀hẹ́n.
I know what I'm launching it with for my life.
All right. Mom.
But my launch cake pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, ok, ẹni sẹ, afẹ́ launch cake yìí sí, ẹni lè máa fi bá mi launch yẹ. Yeah, sorry, ẹ jẹ́ èmi náà fẹ́ ṣe birthday ní èlò lẹ́pẹ́ ₦20,000. Mummy, ọmọ July ní bọ̀ mo fẹ́ ṣe birthday tèmi náà lè ní. Alright, please, where's the phone? Kásá ìgbà ń sìn ní a máa ṣe gbogbo ẹjọ́ ni ó máa network pa, ó máa network gidi ni. Are you doing transfer now? Oh yeah, please bring her phone. Wọ́n charge it.
A ní mo ṣe transfer fún ẹsẹ̀.
Eh.
Wọ́n gbàgbé mi ò ṣe transfer fún ẹ.
Okay, no problem. Ẹ ti ṣe MC náà, anything for the MC.
Anything for them. So àwọn àbáyé máa fẹ́ MC ní nǹkan.
Ee, ta ló ní kó pọ̀? Ó pọ̀ pa. Alright, please, àwọn tí wọ́n gbé fóònù dání, we want to shift this thing to the back. Me, let's stress the daddy ni. We want to do the cutting of the cake now. Before I'm gonna call everybody pátápátá. Alright, mommy. Ṣé rí ọ̀rọ̀ yín tọ́pẹ́ o? Àti rí àwọn kan tẹ́bí wọn gbọ́jú mọ́ bàbá wọn, àfi iyọ̀ mọ́ wọn, but Ọlọ́run ọba náà wà lẹ́yìn wọn. And this is daddy now. Dàtí mo ṣe tàbí fún daddy lẹ́ẹ̀kan, daddy are very versatile. Tẹ́lẹ̀ àti daddy bá ní kásá láti gba èdè Kòròdú, wọ́n máa là mí, ṣé kásá o? Alright, sister mi, mo fẹ́ kẹ́ bá mi launch cake yìí ni. Mo dẹ̀ ń gba cash. Transfer ọgọ́ ni mi ò fara mọ́. Cash gangan mo fẹ́ gbà báyìí. Bẹ́ẹ̀ni, ṣé ilẹ̀ máa bá fi launch cake yìí báyìí? Ma, ₦50,000, pure siri na who carry my sandal. Ọ̀pẹ, are you doing transfer or cash? Ẹ jẹ́ pàkà nọ́mbà fún mi, ṣe tọ́jọ́ mi lẹ́fẹ̀ẹ́ nàbí tí. Kì í má worry. Ẹ wá, a ní ọkùnrin kan bíbá tó máa cash la fẹ́, and I'm sure I'm still coming to this table also. I'm coming. Serious, daddy is not to be celebrated. Honestly. Gbogbo tó bá gbà lẹ́nu, trust me, it belongs to the celebrant. Daddy lóní. Àfi ẹni tí tí ó bá òfin daddy kékeré, you are not been entertained. I am telling you, yes. Alright. Ṣé mo lè gbó lọ́wọ́ ìyàwó mi báyìí? Adéọlá Àjàyí, sweetie, ọ̀ọ́nì kò má tà, ọ̀ọ́nì, sugar pie, ọkọ máa sọ owó ẹ̀ pírísìírí. Alright, we want to do the cutting of the cake now. DJ, ṣe ti ready? After cutting of the cake, then we do the dance dance and Mr. Now let me move to my uncle here. Bros mi, ẹ má gbójú ayọ̀ sá náà. Ẹ̀sùn mọ́ bíbá yẹn. Ẹ má fọ. Sir, mo fẹ́ kí bá mi launch cake yẹn ni. Mi ò fọ́sẹ̀, à ń gba transfer náà. Ẹ kò fẹ́ kí n mọ ìtẹ̀wé fún daddy mi. Ẹ látẹ̀lé daddy ti ní PA, I am his PA. Àwọn kan máa sọ pin number wọn fún mi ni. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti last week. Ṣé lóòótọ́? All right now, with all due respect, we want everybody to come to the cake now, to the cake stand. All right, Bami. Mr. DJ, are you sure you're ready? Ó ti sẹ́, kò scratch ẹ̀ jẹ́ kí n gbọ́. Scratch here, scratch here, scratch here. Hey! Ọmọ, I want to gbé body and I want to gbẹ́sẹ̀. Ọ̀nà ìbá mi, ó yẹ dìde. Ọbẹ̀ wà bẹ́ẹ̀, ọbẹ̀ wà bẹ́ẹ̀. A lè gé cake yẹn sìn. Kó má dàbí ọjọ́ tí ọ̀rẹ́ mi fẹ́ ṣe birthday, tọ́ní àgbọ̀dọ̀ gé cake, àṣẹ bà lọ́ fi ṣe cake. Bọ̀ ilé ìgangan original ni, àbẹ tó ṣe cake wà round. Ṣé tó ṣe cake wà round? Ah ah, ṣe kó dùn. Jọ má bọ̀ báyìí, má bọ̀ báyìí, má bọ̀ báyìí, má bọ̀ báyìí. Ah ah, lára adopted son ọlẹ́lẹ́yìí o. I am the first adopted daughter, first na méjì. Tàlẹ́ ọkọ̀ adopt? Èmi ni, àbí fún àwọn ọjà kí ni nǹkan tẹ́ gbogbo tẹ́ fi ṣe cake yìí? Àfẹ́rin. Ó yá, kí lẹ papọ̀?
Flour, butter and sugar.
Flour, butter and sugar.
Ẹyin.
Pẹ̀lẹ́yìn.
Milk pẹ̀lú flavour.
Pẹ̀lú milk àti flavour. Ẹ ṣe fi whisky dì sí. Alright, this is the person that bake this cake. Tẹ́ bá dẹ̀ fẹ́ mọ́ sure anywhere all over the world. Tẹ́ bá fẹ́ cake, we bring it out to your doorstep. Just contact FDS. A máa gbé wá fún yín ni. Tẹ́ fẹ́ ṣe party ni àbẹ fẹ́ ṣe ọbẹ̀, anything. Bóyá get together ni, this is CEO. A máa gbé wá sí doorstep yín ni. Alright, bá mi, mo fẹ́ kí ẹ dìde. Ẹ dìde. Ẹ̀hẹ́n, ẹ bá mi assist wọn, kọ́ máa ti agbádá yẹn mọ́lẹ̀ o. Alright, we want to do the cutting of the cake now. Yes. I'm going to count from seven. Okay, ẹ kọ́kọ́ bá kúrò lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, daddy nìkan ló máa dá kí kọ́ fún ọ ní nice personal. Ẹ̀yin kọ́ náà ti bẹ́ẹ̀ ọkọ̀ ẹ̀sùn mẹ́yìn tó bá ti jọ birthday yín, ẹ̀yin náà máa gé cake yín. Are we ready? Are we ready now? We are going to count from seven to one. Are we good to go? Repeat after me. Seven, six, five, four, three, two, one. Oyeye tá a díje gbé sókè.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.